Ìtàn túnra rẹ̀ kọ ní ìdílé Ògúnadé àti Ìjẹ̀bú-Òde lápapọ̀ bí Ọ̀túnba Adékúnlé Ògúnadé ṣe bọ́ sórí ipò rẹ̀ gẹ́gẹ́ bí Àpèbí tuntun fún Ìjẹ̀bú-Òde. Ìfiwọ́n sórí oyè àti ìgbé wọn wọ ilé-ìtẹ́ jẹ́ apá kan pàtàkì nínú ìlànà ìbílẹ̀ yíyan Àwùjalẹ̀ tuntun. Blessing Adéwuyì pèsè síbi ayẹyẹ náà, ó sì jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Ó jẹ́ ohun ayọ̀ àti ìdùnnú ní ìdílé Ògúnadé bí àwọn ẹbí, ọ̀rẹ́, àwọn afẹ́nifẹ́re àti àwọn ìgbìmọ̀ tó ń delé de ìtẹ́ Àwùjalẹ̀ tí Olórogún Sanni Kúkú darí ṣe ìpàdé láti bá a yọ̀ fún oyè Àpèbí tuntun tí ó jẹ, Ọ̀túnba Adékúnlé Ògúnadé, níbi tí ó ti bẹ̀rẹ̀ ìlétẹ̀ẹ́ ọjọ́ 3 ní ìdílé wọn. Nínú ọ̀rọ̀ rẹ̀, Àpèbí tuntun ti ìlú Ìjẹ̀bú-Òde, Ọ̀túnba Adékúnlé Ògúnadé ṣàlàyé ojúṣe ńlá tí ipò náà gbé dání. Ó tún ṣàlàyé pé ipa tí Àpèbí ń kó láti lè ṣe àmójútó àti nínú yíyan Àwùjalẹ̀ tuntun ti ilẹ̀ Ìjẹ̀bú jẹ́ méjì. Ó fi dá àwọn tó wà níbẹ̀ lójú pé nígbà tí àkókò àti yan Àwùjalẹ̀ tuntun bá dé, òun yóò ṣe àtìlẹ́yìn àti ìpèsè ìmọ̀ràn tí ó lọ́gbọ́n. Ọ̀túnba Ògúnadé tún fi ọpẹ́ fún Ọlọ́run àti sí gbogbo àwọn tí ó dúró tì í jákèjádò gbogbo ìlànà ipò náà. Ó sì ṣe ìlérí pé òun yóò ṣiṣẹ́ pẹ̀lú òtítọ́ àti ṣíṣe ojúṣe rẹ̀ pẹ̀lú ọ̀nà tí ó dára jùlọ.
Mo assure àwọn èèyàn mi wípé yíyàn mi ní Àpèbí tuntun, mi ò ní disappoint wọn. Màá fi gbogbo agbára mi sí, God willing.
Olórí ẹbí ìdílé Ògúnadé, Ọ̀túnba Adésóyè Ògúnadé àti àwọn ẹbí mìíràn fi ìdùnnú òun ayọ̀ wọn hàn nígbà tí wọ́n ń ṣe àjọyọ̀ náà.
Àpèbí lọ́gẹ̀rẹ̀, ọpẹ́ ní fọ́lọ́run, inú mi dùn, ó tọ́ sí wọn, ó yẹ wọ́n.
Bàbá ẹ̀ ló jẹ tẹ́lẹ̀, so èmi bàbá mi ló lórí tún gbà yẹn tó búra fún bí èmi ṣe búra fún lẹ́nìí, history ló repeat rẹ̀.
Inú mi dẹ̀ dùn gidi gan ni wípé ó ṣojú wa. Wíwà tí wọ́n dórí àpèrè náà, ó dá mi lójú pé ìlú yìí máa tùbà, ó máa túṣẹ́.
Wọ́n sì ṣe àpèjúwe ayẹyẹ náà gẹ́gẹ́ bí ìbùkún fún ìdílé wọn àti ọ̀nà láti túbọ̀ ṣe àṣà àti ìṣe ilẹ̀ Ìjẹ̀bú. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Blessing Adéwìnú ṣe àtúpalẹ̀ ìròyìn.